Péjú Ògúnmọ́lá ti bọ́ síta sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ báyìí lẹ́yìn ikú ọmọ rẹ̀, èyí sì ni àwọn ohun tí ó sọ.
Wàhálà
Wàhálà ńlá mìíràn ń bọ̀ wá o láàrin àwọn òṣèré wa àti àwọn ọ̀gá àwọn onímọ́tò yẹn, ìyẹn MC Olúọmọ. Àwọn ọ̀rọ̀ kòbákùngbé tí a kò lè fẹnu sọ ní ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ sí MC Olúọmọ báyìí o. Àwọn ọlọ́pàá ti fi ṣìnkún òfin gbé Sowore o.
ní
Kété tó jáde ní ilé-ẹjọ́ ibi tó ti lọ jókòó gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Nnamdi Kanu o, bó ṣe bọ́ síta làwọn ọlọ́pàá sì fi ṣìnkún òfin gbé. Èyí làwọn tó ṣẹlẹ̀ níbẹ̀ náà o. Ẹ farabalẹ̀ báyìí kẹ́ wá gbọ́ àwọn àtúpalẹ̀ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o.
Arẹwà dáadáa òṣèré lẹ́wà ní Péjú Ògúnmọ́lá eléyìí tí ó pàdánù ọmọ rẹ̀ kan ṣoṣo ní oṣù 2 sẹ́yìn yẹn, ó ti wá jáde fún ìgbà àkọ́kọ́ báyìí o, tó sì ti sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà àti ìgbésẹ̀ tí ó fẹ́ gbé báyìí. Ọmọbìnrin yìí sọ̀rọ̀ ìdúpẹ́ àti ìmúlọ́kànlé fún gbogbo àwọn tí wọ́n ń dúró tì í, tí wọ́n gbàdúrà fún àti àwọn tí wọ́n mú un lọ́kàn le pẹ̀lú. Lẹ́yìn dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn káàkiri gbogbo àgbálá ayé, tó sì wí pé òun ti ṣetán láti padà sínú iṣẹ́ òun báyìí o. Nínú ọ̀rọ̀ rẹ̀ tí ọmọbìnrin náà sọ ló ti wí pé, sí ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin alájọṣiṣẹ́pọ̀ mi àti ẹ̀yin alátìlẹ́yìn mi káàkiri àgbálá ayé. Ó báyìí wípé láti bí oṣù 2 tí mo ti pàdánù ọmọ mi tí mo sì wà nínú ìpòrúru ọkàn àti ìbànújẹ́, tí gbogbo ayé sì ti jẹ́ kí n mọ̀ wípé lótìítọ́ àwọn wà pẹ̀lú mi. Mo rí ìfẹ́ yín o, mo sì rí ipa àdúrà yín àti ìdúrótì yín gbogbo rẹ̀ pátá ni mo rí o. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Láti àárín gbùngbùn ọkàn mi ni mo ti mú ìdúpẹ́ yìí wá fún gbogbo yín pátápátá káàkiri àgbálá ayé. Ẹ wo, mo mọ̀ ọ́ lóore gidigidi ni o. Orin ìgbàgbọ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ BBO ló kọ orin ìgbàgbọ́ kan wípé ṣebí ìgbà tó bá ń tẹ́ wa lọ́rùn, ìwọ náà lọ́ba ayérayé tá ò mọ̀ yín. Bí ò sì tẹ́ wa lọ́rùn ńkọ́, òun náà sì lọ́ba tá ò mọ̀ yín. Bí kò sì tẹ́ wa lọ́rùn, ọba ayérayé náà ni ó máa jẹ́ o títí láé àti títí láé. Ọba tó ga jùlọ ni. Mo ti gbà fún Ọlọ́run pátápátá. Ẹ ṣeun, mo dúpẹ́ gidigidi, mo sì mọ̀ ọ́ lóore. Lónìí mo tún dìde nílẹ̀, kì í ṣe wípé ìbànújẹ́ ohun tí ó ti lọ pátápátá ni, ṣùgbọ́n iṣẹ́ tí nífẹ̀ẹ́ sí yẹn tí mo sì yàn láàyò yẹn ti ń pè mí padà. Àsìkò sì ti tó báyìí láti padà sí ìdí iṣẹ́ mi tí mo yàn láàyò. Báyìí ni arẹwà òṣèré ti bẹ̀rẹ̀ sí ní ké sí gbogbo ènìyàn, gbogbo àwọn alátìlẹ́yìn rẹ̀ àti àwọn pé mo ti padà dé o pẹ̀lú agbára àti ọgbọ́n eléyìí tó tún pọ̀ sí ni o.
dàrẹ́tọ̀ fíìmù
Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ iṣẹ́ wa padà, kí a sì bẹ̀rẹ̀ sí ní máa ṣe padà bí a ti máa ń ṣe o. Iṣẹ́ yá o. Báyìí sì ni àgbà òṣèré yìí náà sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ àgbà òṣèré yìí ni wọn kò sì lè pa ìdùnnú wọn mọ́ra bí wọ́n ṣe rí ọ̀rọ̀ tí arábìnrin kọ o. Nígbà tí wọ́n gbọ́ ohun èyí tí ọmọbìnrin náà sọ, níṣe ni wọ́n ń kí i tí wọ́n sì ń gbà á ládùúrà fún un. Wọ́n ń wí pé inú àwọn dùn gidigidi pẹ̀lú bí àwọn ṣe rí i wípé níṣe ni ó ti gbé ìṣẹ̀lẹ̀ náà kúrò ní ara rẹ̀ o, tí ojú rẹ̀ sì dùn ún wò padà. Àdúrà wa náà sì ni fún ọ wípé Ọlọ́run ọba olùtùnú yóò sì túbọ̀ máa bá wa tù ọ́ nínú, yóò sì dúró tì ọ́ pátápátá. Bí ẹ bá gbàgbé, ní ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún èyí tí a wà nínú rẹ̀ yìí ní ìròyìn àgbọ́sọgbànú kan bọ́ sórí ayélujára o, wípé ọmọ kan ṣoṣo tí òṣèré yìí bí láyé àti lọ́run rẹ̀ tó sì pàdánù rẹ̀ pẹ̀lú àìsàn ráńpẹ́ eléyìí tí ó ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní omijé ìbànújẹ́ bọ́ọ̀lẹ̀ lójú wọn látàrí ìṣẹ̀lẹ̀ ńlá àjálù burúkú yìí. Àtọmọbìnrin òṣèré lẹ́wà tí wàá jáde padà tó ti ṣe sára rẹ̀ ní kómọ́kóbó. Èyí ló mú kínú àwọn olólùfẹ́ rẹ̀ máa dùn wípé tọ́ ó ti tẹ ìpèníjà rẹ̀ mọ́lẹ̀ o, tí Ọlọ́run sì ti ró lágbára padà. Arẹwà ọmọbìnrin náà ti padà dìde tó sì ti fẹ́ padà sí oko eré báyìí. Wàhálà ńlá bọ̀ láàrin àwọn òṣèré àti MC Olúọmọ. Wọ́n ní onírọ́ burúkú gbáà ní MC Olúọmọ. Níṣẹ́ ni àwọn òṣèré ń pariwo wípé onírọ́ gbáà ni ọmọkùnrin yìí o. Ní báyìí, ọ̀gá àwọn onímọ́tò káàkiri Nàìjíríà, Musiliu Akínsànyà, tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí MC Olúọmọ, ti jáde síta láti wá tú àṣírí gbogbo àwọn onítíátà tí wọ́n sọ wípé àwọn kò rí nǹkan kan gbà nígbà tí àwọn ṣe ìpolongo ìbò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2023.
Àṣírí tí ó sì tú báyìí ni wípé níṣe ni àwọn òṣèré náà jẹ àjẹyó àti àjẹṣẹ́kù tí wọ́n sì nu ẹnu wọn nù ni.
Ni wọ́n Ọ̀pọ̀lọpọ̀
Ọ̀pọ̀lọpọ̀ wọn wá jáde síta tí wọ́n wá wípé níṣe ni wọ́n lo àwọn tí wọ́n sá àwọn sórùn Tó àsìkò tó yẹ kí àwọn máa jẹ ìgbádùn iṣẹ́ èyí tí àwọn ṣe fún ìjọba, àwọn ò wá rí nǹkan kan.
lásán.
Ọkùnrin MC Olúọmọ yìí ló tú àṣírí àwọn òṣèré yìí o nínú ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí ó ṣe pẹ̀lú ọmọ Ìbàdàn sọ̀rọ̀sọ̀rọ̀ ní Kọ́lá Olóòtú. MC Olúọmọ wípé èyíkéyìí tó bá wípé jẹ epo tàbí jẹ ata àti iyọ̀ lásìkò ìpolongo ìbò, kí onítọ̀hún bọ́ síta kó wáá sọ ní gbangba o.
Kò
Ọkùnrin onímọ́tò náà wípé òun kò gba kọ́bọ̀ lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nígbà náà, owó mi ni mo lò fún gbogbo ìpolongo tí mo kó fáwọn òṣèré náà. Ọdún 2023 tí mo sì kó àwọn òṣèré jọ fún ìpolongo ní òtẹ́ẹ̀lì kan tí mo sì gba òtẹ́ẹ̀lì tó lé ní 143 ní òtẹ́ẹ̀lì tí mo gbà fún gbogbo àwọn òṣèré yìí o, tí wọ́n sì ń sùn tí wọ́n sì ń jí. Kódà 45,000 per night, ìyẹn lálẹ́ ọjọ́ kan péré ni mò ń san o. Àwọn òṣèré yìí sì gba yàrá kọ̀ọ̀kan ní tí wọ́n lé níye 143 àwọn òṣèré tí mo kó jọ pẹ̀lú ₦45,000 tí mò ń san fún ọjọ́ kọ̀ọ̀kan fún yàrá náà. Àwọn òṣèré yìí lo odidi oṣù 2 sí 3 kó tó di pé wọ́n kángára ru wọn kúò ní òtẹ́ẹ̀lì o. Bẹ́ẹ̀ sì ni oúnjẹ ojoojúmọ́ kò ní òǹkà, bẹ́ẹ̀ ni kò níye tí wọ́n sì ń jẹun fún ìpolongo ìbò náà. Ẹ gbọ́, tí kò bá jẹ́ òótọ́, òṣèré mélòó ló lè lo ọjọ́ 10 péré lọ́tẹ́ẹ̀lì tí ò ní rí nǹkan kan gbà tí yóò sì tún dúró ńbẹ̀? Oṣù 2 sí 3 ní ọ̀pọ̀lọpọ̀ wọn lò títí tá a fi ṣèpolongo ìbò tán. Nígbà tí ó sì ń sọ̀rọ̀ nípa àwọn onítìátà àti àwọn ẹ̀sùn mìíràn eléyìí tí wọ́n máa ń fi kàn pẹ̀lú àwọn olóbìnrin onítìátà dé, ọkùnrin náà wípé ohun èyí tí àwọn oníròyìn bá sọ nípa òun kò túrùn kankan lára òun o. Bí ó bá jẹ́ wípé ó bá ń turun lára òun ni, òun kò lè wà nípò tóun wà lónìí o. Bóun ò bá tí ì látàtàkì, òun sì ti ní ẹ̀jẹ̀ ríru, òun èérí rò rárá àti rárá ni. Ṣùgbọ́n ní báyìí o, àwọn òṣèré ti wá jáde láti tako ọ̀rọ̀ tí MC Olúọmọ sọ. Wọ́n ní ìgbà wo ni wọ́n wí pé mẹ́ta kọ́ ní oṣù 2 sí 3 kọ́ la fi dúró lọ́tẹ̀ẹ̀lì o.
Mẹ́ta
Ọ̀gbẹ́ni MC Olúọmọ, kódà a lò tọ́sẹ̀ 3 tó ní kálukú wa fi kó kángáru wa kúrò ní òtẹ́ẹ̀lì tó ló gbà. Àti wípé onírọ́ àtẹlẹ́nu méjì ni ọ́. Àwọn ìfọ̀rọ̀wérọ̀ kan tó ti ṣe ṣáájú, ọ̀tọ̀ ní iye oṣù tó dákọ, ọ̀tọ̀ lè tó ń dákọ báyìí, ọ̀tọ̀ ní iye owó tó lọ san nípa polongo òbò náà fún òtẹ́ẹ̀lì, ọ̀tọ̀ ní iye tó ń dákọ báyìí. Ẹlẹ́nu méjì ni ọ́, MC Olúọmọ, irọ́ ló ń pa. Èyí ni táwọn èèyàn rí o, táwọn èèyàn sì fi ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ǹjẹ́ ìjà gbọ̀ngàn wà ní bẹ́ẹ̀lẹ̀ láàrin ọkùnrin onímọ́tò káàkiri,
láàrin ọkùnrin onímọ́tò yìí àti àwọn òṣèré lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Àwọn ọlọ́pàá ti mú Sowore lọ o, ó sì dàbí ẹni pé wọ́n ti sìn dé ilé-ẹjọ́ gíga.
Wọ́n ti sìn dé ilé-ẹjọ́ gíga ní ìlú Àbújá.
Tàbí kí wọ́n ti máa dúró dè níbẹ̀ tẹ́lẹ̀ o. Ọmọyẹlé Sowore òun àti àwọn ọlọ́pàá ní ìlú Àbújá ni wọ́n ń dẹ ọdẹ ara wọn láti ọjọ́ tí ó ti pẹ́ ni o.
Ṣe
Àwọn ọlọ́pàá ní kí ó wá, ṣùgbọ́n tí òun náà ń tàdí mẹ́yìn fún wọn. Àmọ́ ó ti mọ̀ nínú ọkàn rẹ̀ wípé kò sí ohun tí àwọn ọlọ́pàá lè fi òun ṣe ní agbègbè ilé-ẹjọ́.
Sọ wípé wọn kò gbọ́dọ̀ mú ẹnikẹ́ni Ṣùgbọ́n tí ọ̀sẹ̀ yìí nínú oṣù yìí, òfin náà kò ṣiṣẹ́ o, nítorí wípé bí Sowore ṣe jáde ní ilé-ẹjọ́ báyìí, níṣe ni àwọn ọlọ́pàá náwó gan-an ni o.
ní ilé-ẹjọ́ ni o.
Ọmọkùnrin olóṣèlú ni tí ó sì tún jẹ́
bẹ̀rẹ̀ sí ní ṣe agídí tí ó sì fẹ́ sá mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́. Bí òun sì ṣe ń yà fún wọn, bẹ́ẹ̀ làwọn náà kò gbà o. Báyìí ni àwọn ọlọ́pàá sọ fún un wípé ọ̀gá pátápátá ló ní kí àwọn mú wá o.
Bí ó bá sì dé ọ̀hún, wọn yóò dìjọjọ máa ṣàlàyé fún ara wọn ohun ìdí tí wọ́n fi wí pé Iṣẹ́ ti tàwọn ni kí àwọn mú débẹ̀.
yọjú sí àwọn.
Wọ́n ní ṣe bí ọ̀rẹ́ ni òun àti ọ̀gá àwọn jẹ́. Àwọn ọlọ́pàá ni wọ́n sì mú Sowore nígàn yẹn báyẹn o. Ṣùgbọ́n
Sowore kò fẹ́ kí ọ̀rọ̀ náà kó di tí wọn yóò wá máa fi ṣòkòtò bẹ́nìtì rẹ̀ ṣẹlẹ́yà lójú gbàmígẹ́ẹ̀jì ìta gbangba ni òun náà bá sì gbà kí wọ́n fi mọ́tò náà gbé lọ. Ṣebí nítorí Nnamdi Kanu ni Sowore ṣe lọ sí ilé-ẹjọ́? Ohun kan mìíràn sì ni Sowore bá pàdé ní ilé-ẹjọ́ o, nítorí wípé gbogbo àwọn tí wọ́n gba ẹjọ́ rò fún Nnamdi Kanu, níṣẹ́ ni gbogbo wọn ju ọwọ́ sílẹ̀, wọ́n sì ń pariwo wípé àwọn kò ṣe agbẹjọ́rò fún ọmọkùnrin yìí mọ́ o, èyí tí wọ́n fi ẹ̀sùn ìfẹ̀míṣòfò yìí kàn. Kanu Agabi òun ló ṣáájú àwọn agbẹjọ́rò fún Nnamdi Kanu. Ó sì sọ níwájú adájọ́ àgbà ní ìyẹn James Ọmọ́tọ́ṣọ́ wípé òun kò lè máa ṣe agbẹjọ́rò fún Kanu mọ́ o, nítorí wípé Kanu fúnra rẹ̀ ti wípé kí òun jáwọ́ nínú jẹ́ agbẹjọ́rò fún òun.
òun
Adájọ́ Ọmọ́tọ́ṣọ́ béèrè lọ́wọ́ Kanu wípé kí ló dé, ó sì wípé òun lòun fẹ́ máa ro ẹjọ́ òun fúnra ara òun báyìí o. Tọ́ ilé-ẹjọ́ nítorí Nnamdi Kanu ni Sowore bá lọ sí ilé-ẹjọ́ o, bó sì ṣe bọ́ síta gbàrà nílé-ẹjọ́ làwọn ọlọ́pàá bá náwó gan. Èyí lohun táwọn èèyàn rí tí wọ́n tó fi ń sọ̀rọ̀ báyìí pé tọ́, ǹjẹ́ Sowore náà ò tún ní
Ǹjẹ́ kò ní fi ṣòkòtò péńpé roko ọba báyìí o?